Yóò wá yé wa dáadáa. Ọ̀rọ̀ Olúwo la gbé wá. Ó yẹ kí ìjọba kún ó ti Olúwo mọ́lé. Ó yẹ kí ìjọba àpapọ̀ kún ó mú Olúwo, kún ó tì mọ́lé bọ́sọ̀ọ̀sẹ̀ kan, bọ́sọ̀ọ̀sẹ̀ 2. Ó yẹ kí ìjọba àpapọ̀ kún ó mú Olúwo, kún ó ti Olúwo mọ́lé. Ẹ̀rí pé mo tẹnu wọn torí pé ìgbésẹ̀ tí Olúwo ń gbé kò lè mú ìlú Ìwó develop. Ìgbésẹ̀ tí Olúwo ń gbé kò lè mú kí ìlú Ìwó kó dàgbà. Ìgbésẹ̀ tó Olúwo ń gbé kò lè mú kí ìlú Ìwó kó dọ́gba pẹ̀lú Ògbómọ̀ṣọ́, pẹ̀lú Ilé-Ifẹ̀, pẹ̀lú àwọn ìlú tó tóbi tó tóbi nílẹ̀ Yorùbá. Ìwó ti fà sẹ́yìn, ẹ̀yìn lẹ́yìn ìwó wà. Ẹ rí i pé láìpẹ́ yìí, bóyá ọdún tó lọ yìí náà ni, tí wọ́n ní pé àwọn ṣọ́ọ̀bù kan jóná lẹ́gbẹ̀ẹ́ fire brigade, kò sómi tí wọ́n fi paná mọ́tò fire brigade ọ̀dà. Ẹ rí wípé kò sí development tó pé nílùú Ìwó. Lèmi ṣe ń pariwo. Ẹ tó bá dẹ̀ ń pariwo, tí ń pariwo kíkankíkan fún yàn, ń fẹ́ kí ìlú yẹn kó dàgbà ni, ń fẹ́ kí ìlú yẹn kó dàgbà, ń fẹ́ kí ìlú yẹn kó ní ìlọsíwájú ni. Tí kì bá ṣe bẹ́ẹ̀, tí yẹn bá dákẹ́ tó ń wòran, ẹ̀yìn lẹ́yìn pátápátá ìlú Ìwó ọ̀pọ̀lọpọ̀ ní padà wà. Ọba àwọn agbádá kẹ̀mbẹ̀kẹ̀mbẹ̀ ń jó káàkiri party, ń jó káàkiri party, kọ̀ wá bí ìlú yẹn ó ṣe dàgbà sókè. Development ẹ kó wà ní ìlú yẹn, bàbá yìí ò lè panápaná yín ṣe ti tún ṣe, ṣèjọba lẹ̀ ń dúró dè ní ọkọ̀ panápaná tó ti jẹrà lórí ìdúró ṣe ti tà fáwọn gbèrè àwọn bólà kẹra kẹ kí gbogbo òlù wọn dáwọ́ jọ kẹra ti tún ṣe bẹ́ẹ̀ láwọn ọmọ ìlú òyìnbó. Gbogbo àwọn primary school tó ti wó tán, kí lè tó yín láti ṣe lórí rẹ̀? Àwọn àgbẹ̀, àwọn ọ̀dọ́, àwọn arúgbó tí ò ní àwọn kankan tí ó tọ́jú wọn, kí lè tó? Kí ni àníyàn Olúwo lórí àwọn ẹni báyìí? Ẹ rí i pé títí ẹ̀ party party kò sì yẹ kó yà mí lẹ́nu. Àwọn tó yẹ kó fún un nímọ̀ràn, kó gbà níyànjú, bàbá mufti ìlú wa láyà sẹ̀ǹdì tí wọ́n máa pariwo ogun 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 gbogbo gbà, ẹ̀sìn làwọn yìí fi ń bojú tí a fi ń tún kálukú jẹ. Ẹ wà níyẹn sìn, ẹni tó tún wá jágbàlagbà fàtà tó rò yìí pé ó yẹ kí ní ètò tọ́ wọn sọ́nà. Irú ìró nìborùn bàbá Wàsírí, irú ìró ìnìborùn, irú ìró nìborùn. Àwọn ìlú ẹ̀kọ́ máa ń fa dígẹrẹ ìlú kó máa fà á láago, bí bá ń ṣe ṣe kátàkátà jáde kó máa fà á sẹ́yìn. Sẹ́yìn pé mò ń sọ fún wa ń lùwò, pìtìpìtì ti wọ̀ lùwò, pìtìpìtì ó ti wọ ìlú wò, torí pé a ti ké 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 ké. Ẹ wo bẹ́ẹ̀ ṣe ń yẹ̀yẹ́ ọba Ghandi, ẹ wo bẹ́ẹ̀ ṣe ń tẹ ìlú Ògbómọ̀ṣọ́ lójúmọ́ lẹ́tì kíkan kíkan tá à ń pariwo fún yí pé ẹsẹ̀ mẹ̀dọ̀ ẹsẹ̀ jẹ́ ẹni. Ẹ̀wọ̀ bá mi ṣe ń ṣe jákujàku nínú ayé. Bàbá Wàsírí ọ̀yẹ́ wo irú ìró nìborùn mufti ẹni, ẹ̀wọ̀ bẹ́ẹ̀ ṣe bí gbogbo wọn ṣe jọra wọn làá fi ń pariwo, làá fi ń pariwo. Ṣùgbọ́n ẹ tẹ̀lé mi ká lọ, ẹ tẹ̀lé mi ká lọ. Mo fẹ́ ká wo títún ṣẹlẹ̀ nílùú Ìwó lẹ́wàá rí wípé ọ̀rọ̀ Olúwo gangan, ó yẹ kíjọba àpapọ̀ mo ti Olúwo mọ́lé. Ẹ ti ká lọ jẹ́rìí ọ̀rọ̀. Táwọn fúnra mi tá a ti subscribe fídíò táwọn wò yìí gangan, ẹ jẹ́ ká wo ìsàlẹ̀ rẹ̀ pátápátá lọ́wọ́ tún á rí tí wọ́n kọ subscribe sí SUBSRIBED. Ẹ jẹ́ ká fi ká tẹ̀ lórí, yọ padà yóò di subscribe, yóò gbé sẹ́yìn, yóò gbẹ kó kékeré kan sẹ́gbẹ̀ẹ́. Jẹ́ ká fọwọ́ tí aago yẹn, aago yẹn yóò padà yóò di aago 3. Ẹ tẹ̀ tó wà lókè rẹ̀ tí a kún náà dúdú tàbí funfun, wọn kọ aws ẹgbẹ̀rẹ̀. Ẹ jẹ́ ká tẹ̀ yẹn nípa ti subscribe ní notification button yẹn ni pé ìtanilólobó ti wà. Ohunkóhun tí wọ́n wá lọ lórí channel àti lórí ọ̀fẹ́ láti padà sẹ́yìn láti lọ gbọ́n fúnra tàbá ṣe làá fi máa ń pariwo fọ́nrán tuntun tẹ́ ẹ bá rí ẹ̀yin olórí rẹ̀ alábàáyíká tẹ́ bá bá a pàdé lẹ́yìn tẹ́ ẹ ti ń wò bọ̀ tẹ́lẹ̀ àbẹ̀tẹ̀ sẹ́sẹ̀ wò, tẹ́ bá wá wò tẹ́ tuntun wò, ẹ wá jẹ́ ká padà sẹ́yìn àwọn tá a ti ṣe sẹ́yìn lọ. Ẹ wá jẹ́ ká wò lọ́lẹ́ ọ̀kẹ́ ìjẹ́ ọ̀kẹ́ ìjẹ́ wà rí pé fọ́nrán tuntun tá a wò yẹn yóò wá yé wa. Ẹ káàsán.
Mo kí gbogbo wa pátápátá káàkiri ilẹ̀ Yorùbá. Mo kí gbogbo àwọn ọmọ Yorùbá pátápátá tá a fọ́n káàkiri orílẹ̀-èdè àgbáyé. Mo kí àtàwọn diaspora. Ilé wa, ọ̀nà wa kò ní bàjẹ́, jíjẹ mímu wa kò ní nira. Orí ilẹ̀ Yorùbá yìí, Ọlọ́run bá dáàbò bò wá, á dáàbò bò wá, á dáàbò bò àwọn ọba wa, á dáàbò bò gbogbo àwọn aráàlú pátápátá, àtàlejò àtonílé. A ò ní rógun gbémigbémi, a ò ní rógun pàyànpàyàn, a ò sì ní rí já ẹ̀sìn, a ní rógun abẹ́lé. Ogun ta ò ní jà wá, ogun abẹ́lé gan ò ní jà wá, mí àṣẹ. Kí n tó tẹ̀síwájú, mo kí gbogbo àwọn bàbá wa lápapọ̀, bàbá wa orí adé ọrùn ìlẹ̀kẹ̀, ó bẹ̀rẹ̀ láti orí bàbá wa Onírìṣà, bàbá wa Ọba Adéyẹyè Ọ̀jájá. Mo sì fìlà fún gbogbo orí adé lápapọ̀, kájọ pẹ́ lórí, kí bàtà kó pẹ́ lẹ́sẹ̀, kí rúkẹ̀rẹ̀ ó pẹ́ lọ́wọ́, kọ̀dọ̀kìnní káwọn ẹ̀sìn ọba kan jẹ́ kó pẹ́. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́. Mo wá kí gbogbo àwọn ọba káàkiri pátápátá, mo wá fàbọ̀ sí ìlú Ògbómọ̀ṣọ́. Mo kí bàbá wa ẹni ńlá, ẹni yẹn ní àpọ́nlé, bàbá wa Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, bàbá wa HIM, His Imperial Majesty Ọba Afọlábí Ọláoyè Ọládùnní Ghandi Òrùmọ̀gẹ́gẹ́ ìkẹta. Mo kí bàbá, kádé ọpẹ́ lórí, kí bàtà ọpẹ́ lẹ́sẹ̀. Mo sì fìlà fúrí adé lẹ́ẹ̀kan sí, kí bàtà ọpẹ́ lẹ́sẹ̀, kí rúkẹ̀rẹ̀ ọpẹ́ lọ́wọ́, kó dọ̀kìnní. Ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà fún yín bàbá, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí gígùn fún yín bàbá. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́. Ọ̀rọ̀ tí mo mú wá, ìlú Ìwó ó ń fẹ́ àkíyèsí. Ìlú Ìwó ó ń fẹ́ àkíyèsí tó pọ̀, tó tọ́, ó ń fẹ́ àkíyèsí tó péye, nítorí wípé ọ̀nà tí wọ́n ń gbà rìn, tí ọba wọn rìn ń bẹ̀ yẹn, ìyẹn Dígẹrẹ tìlú Ìwó, Ọba Abdulrasheed Àkànbí ìlú Fẹ́hùnlóyè tó ń rìn yìí, ẹ rí wípé kò lè mú ìdàgbàsókè bá ìlú Ìwó, kò lè mú ìdàgbàsókè kankan bá ìlú Ìwó. Kàkà tí ìlú Ìwó tó fi máa fi develop, tó fi máa dàgbàsókè, yóò máa lọ sẹ́yìn ni. Ńlọ jẹ́ kí n yára wá kí wọ́n á pàkíyèsí ọba Olúwo, nítorí wípé àwọn tí ń farawé tó fẹ́ máa kọ́pì, ó yẹ kí bàbá yìí kí wọ́n súnmọ́ àwọn ọba tọ́lọ̀ ń fún wọn ní kí ẹ pé kéèyàn pẹ́ lórí oyè yẹn ní kókó, but àwọn ọba tọ́lọ̀ ní pé wọ́n ń gbé oríire ṣe. Gbogbo àwọn bàbá wa pátápátá ni wọ́n ń gbìyànjú nílẹ̀ Yorùbá, gbogbo wọn pátápátá ni wọ́n ń gbìyànjú, but àwọn tó súnmọ́ ìlú Ìwó, àwọn ọba tó súnmọ́ ìlú Ìwó, tí Dígẹrẹ tìlú Ìwó, Ọba Rasheed, tó lè lọ sábà, tí wọ́n lọ sábà wọn láti pé kí wọ́n rẹra wọn lẹ́yìn àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì ni pé kí wọ́n gbé ìjà ẹ̀sìn, wàhálà ẹ̀sìn, rògbòdìyàn ẹ̀sìn, kí wọ́n gbé kúrò ńbẹ̀, kí wọ́n wá jẹ́ kára wọn balẹ̀, kí wọ́n rìn súnmọ́ bàbá wa Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, His Imperial Majesty Ọba Afọlábí Ọláoyè Ọládùnní Ghandi Òrùmọ̀gẹ̀gẹ̀ kẹta, kí wọ́n rìn súnmọ́ bàbá wa Ọ̀ọ̀ni tilé Ifẹ̀, bàbá wa Ọba Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá, kí wọ́n rìn súnmọ́ wọn. Rírìn súnmọ́ tí wọ́n sọ pé kí wọ́n rìn súnmọ́ wọn yìí ń padà láyé wa, yóò yé wa dáadáa o. Ẹ rí wípé ọ̀nà táwọn bàbá yìí ń gbà tí wọ́n fi ń ṣe ìjọba nílùú wọn àtàgbègbè rẹ̀, pàápàá jùlọ, ẹ rí pé gbogbo àwọn ètò tẹ́ ń gbé kalẹ̀ tí ó ti káàkiri gbogbo orílẹ̀-èdè yìí. Ẹ wo bàbá ọba Ghandi bí ẹ ṣe ń pa itú ribiribi nílùú Ògbómọ̀ṣọ́ àtàgbègbè rẹ̀. Ẹ rí i pé ìgbésẹ̀ bàbá yìí, ó fi hàn gbogbo ará Ògbómọ̀ṣọ́ pátápátá àtàgbègbè rẹ̀. Ó wá kò ní Ògbómọ̀ṣọ́ nìkan, ó fi hàn gbogbo ilẹ̀ Yorùbá pátápátá. Ó tún kúrò nílẹ̀ Yorùbá, ó fi hàn gbogbo àgbáyé wípé ọba tí ń fẹ́ ìdàgbàsókè, ọba tó ń fẹ́ ìdàgbàsókè tí wọ́n sì ti tẹ́wọ́, ti tẹra, wọ́n ti tara bọ̀, tó jẹ́ wípé ìdàgbàsókè lọ́kan òjọ̀kan òní bàbá yìí fi ń lélẹ̀, tọ́lọ́run dẹ̀ ń gbà fún wọn tí wọ́n ń ṣe láṣeyọrí. Àìmọye agenda ló tún wà nílẹ̀ báyìí, àìmọye agenda ló wà nílẹ̀. Ẹ̀rí kejì ẹ̀ kíkọ́ rán yín létí náà, Cradles Carnival ti súnmọ́ o. Ẹ rí i pé bóyá December between 18 and 22 or bí n bá ṣe mistake, but around ìgbà yẹn náà ni. So ẹ jẹ́ ká fi sọ́kàn, ẹ jẹ́ ká dẹ̀ fi sọ́kàn wípé bó ṣe dùn lọ́dún tó lọ yẹn, bàbá, mo kí n kú oríire, mo kí gbogbo ọ̀sán lápapọ̀ kú oríire, gbogbo ilẹ̀ Yorùbá pátápátá, mo kí wa kú oríire. Bó ṣe dùn lọ́dún tó lọ yẹn, lọ́dún yóò tún dùn jù bẹ́ẹ̀ lọ, inshallah, lágbára tóbi tọ́lọ́run ọba, lágbára tóbi Elédùà, yóò tún dùn jù bẹ́ẹ̀ lọ, nítorí wípé ìmúra yìí ti tún kọjá títí ìtàn sí lọ yẹn.
So wọ́n dẹ̀ fi ń dá wa lójú wípé àwọn tó tún máa wálé bí eléyìí, wọ́n tẹ̀ ti ń wálé gan. Àmọ́ jẹ́rìí Ògbómọ̀ṣọ́ tó bá ti àbá ti ń wọ November àti November yẹn ní lọ báyìí, wọ́n ti ń sọ̀kalẹ̀ lẹ́yọkọ̀ọ̀kan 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 lẹ́yọkọ̀ọ̀kan. Ẹ̀ rí i pé ètò tí bàbá yìí gbé kalẹ̀, ó tura, ètò àlàáfíà ni, ètò tó mú kí ìlú Ògbómọ̀ṣọ́ àtàgbègbè rẹ̀ tó wá jẹ́ pé gbogbo ilẹ̀ Yorùbá pátápátá tó fi mọ́lẹ̀ yìí, gbogbo orílẹ̀-èdè pátápátá ni wọ́n ń wo àríkọ́ṣe bàbá ìyẹn, bàbá ọba Ghandi, ni wọ́n ń wo àríkọ́ṣe wọn, ni wọ́n ń wá àwòkọ́ṣe wípé ìgbésẹ̀ tí bàbá ń gbé tí ìlú fi ń túbà tí fi ń tùsẹ̀, tí eku ń ké bí eku, tẹ́yẹ ń ké bí ẹyẹ, táwọn èèyàn ti ń fọ̀n bí èèyàn, tí ìdàgbàsókè ń bá ìlú, gbogbo àwọn nǹkan mèremère tó wúlò fún ìlú tó ti kú tẹ́lẹ̀ tí bàbá ń jí wọlé ọkọ̀ kan, gbogbo àwọn nǹkan míì náà tó sì wà lálàáfíà tí bàbá ò jẹ́ kí wọ́n bàjẹ́, tí wọ́n tún wá ń fa àwọn nǹkan míì dáadáa tí wọ́n tún ń gbé wọlé, tí wọ́n tún fi ń kọ́ ẹ̀rí wípé ó tọ́pẹ́, ó tọ́ àlàáfíà, kọ́dà ó tó ìdùnnú àti gbájú ọ̀rẹ́ ìdí tá a ti ń jó. Bí tá à ń lọ làwa dé yìí o. Ẹ rí wípé ọba tó bá ń ṣe é, tọ́lọ́run fún lágbára tó ń ṣe láṣeyẹ, ọba tó bá fẹ́ kọ́pì rẹ̀, tó bá fẹ́ ṣe bí rẹ̀, tó jẹ́ pé ìlànà tóun ń tọ̀ tẹ́lẹ̀, àwọn nǹkan wà tó jẹ́ pé àwọn òpin wọn ń talẹ̀ o. Kò sẹ́ni tó sọ pé bàbá kankan talẹ̀ o. Kò sẹ́nìkan tó sọ wípé ọba ìlú kan bóyá fẹ́ bá lèmọ́mù ìyàwó lèmọ́mù kan sùn, bóyá ńlọ́fà tí ọba ń fi rọ lèmọ́mù lóyè ni. Tẹ̀ pé àwọn kan pariwo ńgbà kan wípé nítorí mú tí wọ́n fi rọ lèmọ́mù lóyè, tí wọ́n ní lèmọ́mù náà ń pariwo, wọ́n ní lèmọ́mù ń pariwo wípé ó fẹ́ ta kàngbọ̀n ìyàwó òun ni, pé ọba fẹ́ bà lé orí ìyàwó òun lọ́fà, pé ìyàwó ọgbà kankan pé ẹwà àárín yẹn sọ̀rọ̀ tí èsì gbogbo létí pé ló fi yọ lèmọ́mù lóyè. Ẹwà àárín yẹn sì báyìí. Àwọn ọ̀dẹ̀ sọ́pọ̀ bá kankan ń fa igbó o, ẹ má sì mí gbọ́ o, kò sẹ́ni tó sọ̀rọ̀ débẹ̀ o. Ipò bá kan ń wí gbónú yàrá wọn record ẹ̀, wọ́n post ẹ̀ síta, kì í sì yẹn lèmi ń sọ o. Ẹ̀gẹ́ tí báyìí ń sìn, kò sẹ́ni tó mẹ́nu bà á, kò sẹ́ni tó mẹ́nu bà á pé bóyá ọba kan ó wá gbọ́ ọba kan lẹ́sẹ̀ lójú. Ọ̀rọ̀ tí tọ́rọ̀ bóyá ń pàdé ni, bóyá wọ́n pàdé ara wọn bì kan ni, bóyá pàdé lọ́ba lọ́lọ́ba ni, tí ọ̀rọ̀ tí tọ́rọ̀ tọ́jú ẹ̀sẹ̀ tí ọba kan, kì í sì bẹ̀yẹn là ń sọ̀rọ̀ lọ, kì í sì bẹ̀yẹn là ń sọ̀rọ̀ lọ, kì í sì bẹ̀yẹn. Bọ́n táwa ń gbìyànjú láti sọ́ọ̀sì ni wípé ọba Olúwo tìlú Ìwó, ọ̀rọ̀ rẹ̀ ń fẹ́ àkíyèsí, ọ̀rọ̀ rẹ̀ ó ń fẹ́ àkíyèsí. Bàbá yìí ń fẹ́ kí ìlú Ìwó kó dàgbà, ń fẹnu sọ, ṣùgbọ́n ìṣesí rẹ̀ kò lè jẹ́ kí ìlú yẹn ó dàgbà, kò lè jẹ́ kí ìlú yẹn kó ní development kankan, because tẹ́ ń pè ní development, ẹ wo àwọn nǹkan amáyédẹrùn, nǹkan amáyédà, nǹkan amúlùdàgbàsókè tí a ó máa ṣe sí ní ìlú. Ó lè má ṣe é sí pé gbọ̀mí kan ń bẹ gan pé àárín ọdún 2, ọdún 3 wà lẹ́nu ẹ̀ kọ́lọ̀ tó máa yọrí rẹ̀. Òmí ń bẹ láàrin oṣù kóṣù 2 ẹ̀ ti ṣe ti yọ yọrí rẹ̀. Oríṣiríṣi ló ń wá. So bàbá yìí kò yé wọn, kò yé Olúwo, kò yé Olúwo. Ń ṣàlàyé fún wa dáadáa o, kò yé Olúwo, kò yé wọn rárá, nítorí wípé láti mú kílùú ó dàgbàsókè, àwọn ìgbésẹ̀ wo ló yẹ kí ọba ó gbé? Àwọn ìgbésẹ̀ wo ló yẹ kọ́ba ó máa gbé? Ìrìn àjò ló yẹ kó máa rìn? Àwọn nǹkan wo ló yẹ kí ó yẹ kọ́ba ó máa dáwọ́lé? Àwọn programs ló yẹ kọ́ba ó máa dáwọ́lé, kó kó àwọn tó ní làákàyè láàrin ìlú, kó kó wọn jọ, kí wọ́n fi ọgbọ́n kọ́gbọ́n, kí wọ́n fi mọ̀ kún mọ̀, kí wọ́n fi làákàyè kún làákàyè. Àwọn nǹkan wo ní mèremère láì tí ìkóyànjọ gan ọba gbọ́dọ̀ ní plan. Ẹ bàbá wa ọba ìsìnkú àmẹ́jẹsọ ọba Ghandi, wọ́n ti ní àwọn ètò tẹ́ ti là kalẹ̀ 25 years agenda pé nǹkan báyìí o lámọ̀ sí gbà báyìí, nǹkan báyìí lámọ̀ sí gbà báyìí, nǹkan báyìí lámọ̀ sí gbà báyìí. Ẹ wàá rí i pé tẹ́ bá wá wo Olúwo tìlú Ìwó, ẹ rí i pé kò lájẹ̀ndà, ẹ rò kó lájẹ̀ndà rárá. Ọba yẹn kò ní àjẹ́ndà kankan, kò lájẹ̀ndà, kò mọ bí ẹ ṣe ń to ìlú ńlá yé wa o. Ẹnu lẹ̀ fojú ara yín rí i, torí èmi ń pe gbogbo ìlú Ìwó ṣàkíyèsí ni, torí pé ìlú Ìwó ilẹ̀ Yorùbá ni. Èmi particularly mò ń fẹ́ dàgbàsókè fún ìlú Ìwó, bọ̀nà tó bá wọn rìn tí ń gbà yìí, ó dàbí ẹni pé mo wo bẹ̀ẹ́ gan bí ìgbà Yorùbá kan yà sọ́ba yìí, tàbí pé ìgbà wọn ò jọra wọn. Tó tá pé mọ̀ wọn bá jọra wọn, tí ẹjọ́ ń ṣe meeting papọ̀, tí ẹjọ́ ń jókòó papọ̀ láwọn ọlọ́lá ń bẹ, àwọn ńlá káyà, àwọn ọlọ́gbọ́n tí ẹjọ́ ń jókòó papọ̀, ẹ rí wípé ntọ́bọ̀ máa gbé yọjú yóò máa yàtọ̀ sí ntọ́ba yìí ń ṣe. Kájẹ̀pọ̀ bá mú mọ̀ràn kan wá tó dàbí ẹni pé kò ní fẹ́ work dáadáa, òun làákàyè mi ló tún wá pé ntẹ́ ṣe báyìí nǹkan bí tẹ́ gbé kalẹ̀ yìí dá ọ̀bọ̀, ẹ̀yìn eléyìí kún bẹ̀ tún kí káfí eléyìí kún, ẹlòmíì tó fi kún, ẹlòmíì tó fi kún, ẹ̀rí pé tí wọ́n bá ṣe jáde yọ jọ̀ ń tọ́ da. Ṣé tíyẹn bá fẹ́ kí ìlú ó develop, téèyàn ń fẹ́ kí ìlú èèyàn kó develop, téèyàn fẹ́ kí ìgbéga kó bá ìlú èèyàn àtàwọn tí ń gbénu rẹ̀, àwọn iṣẹ́ ribiribi wo lèèyàn lè ṣe? Àwọn ìrìn àjò wo lèèyàn lè rìn? Àwọn program wo lèèyàn lè fi lọ́lẹ̀ tí ó lè má ṣe ṣe pé láàrin ọjọ́ tí èèyàn fi lélẹ̀ ní ọmọ develop pọ̀ gbà tó bá fi rọ́dún kan, Ọdún 2, ọdún 3, ìyàtọ̀ ńláńlá yóò ti bá àwọn ọ̀dọ́, ìyàtọ̀ ńláńlá yóò ti bá àwọn oníṣẹ́ ọwọ́, ìyàtọ̀ ńláńlá yóò ti bá àwọn oníṣòwò, yóò ti bá àwọn àgbàlagbà, àwọn arúgbó, àwọn ọkùnrin, àwọn obìnrin, yóò ti bá wọn, kódà àwọn oyún inú, ìdàgbàsókè yóò ti bá wọn. Ẹ̀wà ní ẹ̀ ń sìn báyìí. Àkọ́kọ́, tá bá gbé yẹ̀wò dáadáa, ètò ẹ̀kọ́ ó ṣe pàtàkì, ó ṣe kókó fún àwọn ọmọdé, fáwọn àgbà. Kò sẹ́ni tí ò lè lọ léèwé, kò sẹ́ni tí ò lè kẹ́kọ̀ọ́. Ẹ̀kọ́ ò dẹ̀ pin síbì kankan, kò sọ́jọ́ orí kankan tó pin, àfẹni tó bá jẹ́ pé ó ti á dàgbò, ó ti darúgbó. Ìgbọ̀n pẹ̀lú arúgbó yẹn gẹ́gẹ́ tó lè máa ṣe courses lórí íńtánẹ́ẹ̀tì. Ẹ̀wà rí ẹ̀sìn tó dẹ̀ jẹ́ wípé gbogbo ọmọ lọ dédé. Ọ̀nà wo ni ọba Olúwo ló ń gbà ló fi mójútó ẹ̀kọ́ àwọn ọmọ nínú ìlú Ìwó? Ẹ wo bàbá wa His Imperial Majesty Ọba Ghandi, ẹ wo educational summit tí wọ́n ṣe, ẹ wo oríṣiríṣi ìgbésẹ̀ tẹ́ ń gbé lórí àwọn ọ̀dọ́, empowerment, láti fi jẹ́ wípé àwọn tí wọ́n ti jáde school tí wọn ò níṣẹ́ lọ́wọ́, ẹ wá ṣẹ́ tó dáa láti kọ́, wọ́n ti program lórí rẹ̀. Àwọn tí ò jáde school náà tó jẹ́ pé wọ́n ti wà nílẹ̀ tẹ́lẹ̀, àbá tó sì jáde, àbáwọn tí ò lọ school rárá, àbáwọn tó lọ, gbogbo programs wà fáwọn ẹni tẹ́ pé kò síṣẹ́ téèyàn ò lè kọ́. À ń kò ta lẹ́nu rí sí tẹ́ pé kọ́ lọ léèwé, kò sẹ́ni kankan tó lè tẹ́ lè rí sí pé kọ́ lọ léèwé rárá. Ó ṣòro kẹ́ tó rí bí tí ìwù kọ́ ọmọ kò lọ léèwé rárá, ó scarce. Ìyẹn àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, ètò omi láàrin ìlú, omi mímu, tap borne water. Ọ̀nà wo la ya fẹ́ rìn? Ẹ wo báwọn ìjọba wa ṣe ń ṣe, bí iṣẹ́ jù wọ́n lọ ni o, bí wọn ò ráyè ti àwa aráàlú ní ara àwa mẹ̀kúnnù ni o, kò yéèyàn. Bí tara wọn nìkan ni wọ́n ń sáré ni, kò yé nìkankan. Ẹ rí i pé wọn ò yà sọ́pọ̀lọpọ̀ ètò tó lè má láàfíà ìdẹ̀rùn bá lù. Ẹ̀gẹ́ tí ń sìn yìí, ètò wo ni Olúwo tìlú Ìwó ń gbé lórí ètò omi? Ẹ wo bàbá wa His Imperial Majesty Ọba Ghandi, ẹ rí i pé wọ́n mójútó mi ń bẹ̀ yẹn díẹ̀ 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 díẹ̀, kásá àdúgbò kan, kásá àdúgbò kejì, kásá àdúgbò kẹta, báyà yóò kárí gbogbo Ògbómọ̀ṣọ́, yóò tún dé gbèríko. Ẹ̀wà ní ẹ̀ báyẹn ń sìn yìí. Dẹ́ńtà bá tún fura sí ètò iná, iná ìjọba láti pé kó máa tàn, torí ìlú tí iná bá ti ń tàn dáadáa, àwọn tó fẹ́ dálé iṣẹ́ kalẹ̀ yóò rọrùn fún wọn láti gbélé iṣẹ́ wá. Ẹ̀dẹ̀ bàbá wa His Imperial Majesty, ẹ̀ rí i pé wọ́n ń pariwo lórí pé káwọn ọmọ ìlú wọn kó àbí yìí sọmọ ìlú ẹ wá sílùú Ògbómọ̀ṣọ́ àtàgbègbè rẹ̀ wá dálé iṣẹ́ kalẹ̀. Tá a dẹ̀ nígbà wọ́n àwọn yẹn ti ń yọjú bẹ́ẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan èjì, ẹyọ ọ̀kan èjì, bàtà fi ọdún 3, ọdún 4, ọdún 5, ibẹ̀ yóò ti kọjá tí à ń sọ yìí. Ẹ rí i pé bàbá wa Ọba Ghandi yìí, àwọn ń ro ètò yìí, wọ́n ń fi làákàyè gbé, wọ́n ń fọgbọ́n gbé, wọ́n ń fi òye gbé. Àwọn nǹkan wo mo lè máa ṣe tí ó wúlò fáwọn ọ̀dọ́? Àwọn nǹkan wo ni mo lè máa ṣe tí ó wúlò fáwọn oníṣẹ́ ọwọ́? Àwọn nǹkan wo ni mo lè máa ṣe tí ó wúlò fáwọn oníṣẹ́ oṣù? Àwọn nǹkan wo ni mo lè máa ṣe tí ó wúlò fáwọn tí ń bá kọ́ńpìnì ṣiṣẹ́? Àwọn nǹkan wo ni mo lè máa ṣe tó lè wúlò fún àwọn àgbẹ̀? Àwọn nǹkan wo ni mo lè máa ṣe tí ó wúlò fáwọn àgbàlagbà, tí ó wúlò fún gbogbo aráàlú pátápátá, àtònílé àtàlejò? Ẹ rí i pé bàbá wa His Imperial Majesty Ọba Ghandi, àwọn ń gbétò yìí kalẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan ni, tètò yìí pọ̀ nílẹ̀ rẹpẹtẹ. Ọlọ́run dẹ̀ ń kún wọn bí wọ́n ṣe ń gbé yọjú lẹ́yọ kọ̀ọ̀kan, lọ́lọ́run ń tẹ́wọ́ gbà ní sáyẹ̀nsì ni wọ́n ń ṣe láyà àṣeyọrí. Ẹ rí i pé kan ò jọra wọn, ìkejì kejì. Ẹ tún wo ètò eré ìdárayá tẹ́ gbé kalẹ̀, gbogbo àwọn ọ̀dọ́ àgbàlagbà gan soríire ń bẹ̀. Tọ́lá àwọn tó jẹ́ olùkọ́ wọn, àwọn kóòtù wọn, gbogbo àgbàlagbà ní gbogbo wọn, àwọn ọ̀dọ́ náà wà ń bẹ̀. Ẹ wà á rí ẹ̀sìn báyìí, gbogbo àwọn tí ń ṣeré ìdárayá yìí, ẹ rí i pé wọ́n ń rọ́wọ́ mú, ọkàn wọn dẹ̀ ń balẹ̀ pé ìlọsíwájú, ìrètí dẹ̀ wà fáwọn. Àwọn míì ti soríire sẹ́yìn sin ibi tààrà ọkọ̀ tí wọ́n kọ́ sí ẹlẹ́ẹ̀kejì tí wọ́n ṣe, àwọn míì ti soríire ń bẹ̀. Èyí tí wọ́n bá tún ṣe ń sin náà, torí pé oríire yóò tún máa wá náà, nítorí wípé ìgbáradì yóò ti máa wà kalẹ̀ kó tó di pé ọjọ́ yẹn ń dé. Nípa ìgbáradì yìí, lọ́pọ̀lọpọ̀ kó tún máa soríire. Ẹ̀gẹ́ta ní ẹ̀sìn, oríire yẹn ò dúró lójú kan. Ọ̀nà wo ni Olúwo wa ń gbà dígẹrẹ tìlú Ìwó? Ọ̀nà wo lòun ń gbà? Ọ̀nà wo ní rìn láti fi jẹ́ pé development bá lùwò? Àkọ́kọ́ ni pé mo fẹ́ sọ fún yín pé ìlú Ìwó ti gbó. Ìlú Ìwó ó ti gbó, ìlú yẹn ti dàgbà. Àgbà tí mo mì ní pé kì í ṣe pọ́jọ́ orí bẹ́ẹ̀ yẹn, ṣùgbọ́n tẹ́ bá wo gbogbo structures tó wà nílùú Ìwó, Ìwó ti dàgbà gan. Ìwó need development, development tó péye. Then àbí tí ọ̀dọ́ bá ti pọ̀, táwọn ọ̀dọ́ pọ̀, tí ò sí pé ọba ṣe ètò tọ́tọ́ tó yẹ lórí pé iṣẹ́ wo làwọn ọ̀dọ́ fẹ́ máa ṣe, tí òfin ní jẹ́ pé àwọn jàǹdùkú jàǹdùkú ọ̀pọ̀. Ọ̀nà wo la fẹ́ rìn tá a fi ràn àwọn ọ̀dọ́ lọ́wọ́ tó dá pé a lè rí ogun ràn lọ́wọ́ tán, ṣùgbọ́n ìwọ àwọn bá àwọn tá a bá rí ràn lọ́wọ́, kí wọ́n já kúrò nù wàhálà, kí wọ́n já kúrò nù fìtínà, kí ọ̀pọ̀lọpọ̀ lè rí lè wé lọ, kan rí iṣẹ́ ọwọ́ kọ́, kan rówó ṣe gbogbo tí wọ́n bá fẹ́ ṣe, kó túbà kó túṣẹ fún wọn. Ọ̀nà wo la fẹ́ rìn?
Ẹ rí i pé ọba Olúwo yìí, gbogbo nǹkan yìí ò yé Olúwo. Èmi mo fẹ́ direct Olúwo yìí pé kólúwo yọjú sÓgbómọ̀ṣọ́, kí wọ́n dógun mọ́. Ẹ̀ ń fẹ̀rí rẹ̀ hàn yín o, ẹ̀ ń fẹ̀rí rẹ̀ hàn torí wípé ẹ rí i pé mi ì gbé sáwá fún yín, mi ò kí ń gbégbé sáwá o, mi ì dẹ̀ kí ń jẹ́rà tí ò kí ń lọ́ lọ́lọ́ máa ń nú. Gbogbo ìmọ̀ràn tá à ń gba ìlú òní kékeré pé èmi hate ní hate ìlú wo. Inú ilẹ̀ Yorùbá tó jẹ́ kókó ní ìlú wà. Ẹ̀gẹ́ta rí ẹ̀sìn kò sì ní wùwá kí wọ́ lọlẹ̀, kò ní wùwá kí wọ́ lẹ̀, but ọ̀nà tí dígẹrẹwù ìlú wo ń gbà yọbọ Olúwo, ìlú wo lè dàgbà, kò lè dàgbà. Ìgbọ́n bá wá jáde síta, ọ̀tọ̀ ní tó yẹ kó máa ṣe, ọ̀tọ̀ ní tí ń ṣe. Tí ọba bá jáde síta, ọ̀tọ̀ ní ìrìn àjò tó yẹ kó rìn, ọ̀tọ̀ ní tí ń rìn láàrin ìlú. Tí wọ́n bá jáde síta láti jẹ́ pé kó ṣe ètò tọ́tọ́, kó ṣe ètò tọ́ yẹ, kó wá jẹ́ pé nǹkan tí ò tiẹ̀ ní láárí ìní ń ṣe káàkiri ìgboro. Ìgbà wo mélòó nìyẹn fẹ́ ṣerú yẹn dà? Èèyàn mélòó nìyẹn fẹ́ fi irú yẹn ràn lọ́wọ́? Èèyàn mélòó nìyẹn fẹ́ fi irú yẹn gbé nídàgbàsókè? Kò sí. Àbí tí wọ́n bá fi dá wàhálà lẹ́ láàrin ìlú lókù, tí wọ́n bá fi dá wàhálà kalẹ̀. Dẹ́yìn tí ń ṣe káàkiri yẹn sì ń rí wípé Ọlọ́mọ jẹ́ kí àwọn ọmọ jàǹdùkú kún ọ tẹ́wọ́ gbà fún ni. Ọlọ́mọ jẹ́ kó kó nǹkan àpótí ẹ̀ gan lọ, tí wọ́n sọ̀rọ̀ àjẹ́ tó kó gbogbo tó wà lápò rẹ̀ lọ yìí là yí wa. Nísìnyí tí wọ́n bá fẹ́ ran ọ̀dọ́ lọ́wọ́, ẹ ṣe empowerment fún wọn. Àwọn wo ló níṣẹ́ tí wọ́n ń ṣe? Àwọn wo ni ò níṣẹ́ tí wọ́n ń ṣe? Àwọn wo ló ti kàwé débì kan tẹ́ fẹ́ further tí wọn ò ní agbára láti further mọ́? Àwọn wo ní ń kà lọ́wọ́ tó jẹ́ wípé kò ságbára láti tẹ̀síwájú mọ́, bóyá wọ́n ti kú ńbẹ̀, bóyá wọ́n sì fẹ́ kú ńbẹ̀ ni? Ẹ wà rí yẹn sí báyìí, gbogbo orú nǹkan yẹn, ẹ pè àwọn ọ̀dọ́ jọ, kí ní ìṣòro wọn, ẹ kọ orúkọ wọn kalẹ̀. Wọ àwọn kan ẹ̀yàn committee kan, wọ́n ṣiṣẹ́ lórí wọn. Ẹ̀tọ́ tó tọ́ ń tọ́ yẹ wọ́n ẹ fàyọ ní àárín yẹn, ìyẹn àkọ́kọ́. Then àwọn opó láwọn tí ọkọ wọn ti kú, kéèyàn lọnulé kó lọ báyàn gba 5,000, gba 2,000 fi jẹun, kọ̀ọ̀ràn kankan, kọ̀ọ̀ràn anything. At the end of the day gẹ́ni yóò tún fẹ́ máa ṣépè lẹ́nu yẹn ni pé, ah, owó tó o fún mi yóò tó ṣe nǹkan kan, sóúnjẹ ní fìjẹ́nsìn àbí òun fẹ́ fi ṣe bọ̀ ń tèmi ń lérò pé kí n ṣe pé àwọn àwo lọ́kọ wọn ti kú tí wọ́n wà láàrin ìlú, ó ní wọ́n wá sáàfin tí ó jẹ́ tó tọ́, tí ó jẹ́ tó dodo, tí ò ní sí rọ́ńbẹ́. Àwọn arúgbó wo ní ń dágbé tí ò sẹ́ni tí ń tọ́jú wọn? Gbogbo àwọn nǹkan yìí wàá ṣiṣẹ́ lórí wọn. Bó ṣoṣooṣù ló mọ̀ fún wọn lówó ni, bó jẹ́ pé àwọn tó lágbára láti ṣiṣẹ́, tó lágbára láti ṣiṣẹ́, bóyá kó kàn gbé nǹkan kó kan kíọ̀sì, bóyá kó máa lọ́jà wọ́n bẹ̀rẹ̀ láti fi kékeré, èló ló fẹ́ fi dá wọn lókòwò? Dẹ̀ irú training wo ló ṣe fún wọn? Èèyàn kan lè ṣàdédé máa kówó léèyàn lọ́wọ́, ó fún yàn 20,000, 50 kọ́ akíyàn fún yàn 1 million. Tẹ́ ẹ̀ bá ṣèdánilẹ́kọ̀ọ́ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn bí táyé dé lónìí yìí, tó bá tó dọ̀tun láǹsìn báyìí, the same position tẹ́ ẹ ti bá a ní lẹ́tùn bá padà. Yà, owó tí mo fún ẹjọ́ ní báwo ló ṣe ṣe, ó ti tán àti fi jẹun. Ẹ̀wà ní yẹn sí báyìí. Bọ́ ọba tó bá ṣe làákàyè dáadáa, tó lọ́gbọ́n, tó fi ètò tó dáa tó fi lélẹ̀ láàrin ìlú, gẹ́gẹ́ bí bàbá ọba wa Ghandi, gẹ́gẹ́ bí bàbá wa Ọọ̀ni títí Ilé-Ifẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ọ̀nà wo ni ẹ fi gbà fún wọn lẹ́kọ̀ọ́? Ẹ̀kọ́ yẹn ní bá wà ná tí gbogbo nǹkan tẹ́ bá fún wọn, gbogbo nǹkan tẹ́ bá fi ràn wọ́n lọ́wọ́, tí wọ́n fi mọ ìwúlò rẹ̀ gangan, tí wọ́n mọ títóbi rẹ̀, dẹ̀ tí wọ́n dẹ̀ fi wá mọ̀ wípé nǹkan kékeré ló ń di ńlá, owó kékeré ló máa ń di ńlá ńlá. Kì í ṣe pé kéèyàn gbé 1 million, 2 billion fún yàn bọ̀. Ìdánilẹ́kọ̀ọ́ wò lẹ ṣe fún àwọn tẹ́ fẹ́ ràn lọ́wọ́? Kódà bó ṣàgbàlagbà tẹ́pọ̀ ti wà nílé ọkọ, bóyá ọkọ ti kú ni, bóyá ọkọ lágbára ni, bóyá nǹkan kan, bóyá ọkọ, bóyá ọ̀rẹ́ ọkọ ni, bóyá ti kọra wọn lẹ̀ pé anything ló lè happen. Bọ̀ ìdánilẹ́kọ̀ọ́ wò lẹ ṣe fún wọn gangan? Ẹ kó wọn jọ sójú kan, àwọn onímọ̀ ń pa láì yẹn, ẹ invite wọn professionals, wọ́n dá wọn lẹ́kọ̀ọ́, wọ́n gbà wọn nímọ̀ràn. Làákàyè tí wọ́n ti ní tẹ́lẹ̀ yẹn, wọ́n mọ̀ lò làwọn tó wá fún wọn láwọn làákàyè míì tuntun, ìlànà míì tuntun láti fi jẹ́ wípé tí wọ́n bá fún yẹn níbi 10,000, tí wọ́n fún 10,000, yóò lè mọ ọgbọ́n tó jẹ́ wípé yóò fi sọ 10,000 yẹn di 100,000, 200,000 fún ara rẹ̀. Ẹ wà ní yẹn sí báyìí. Ẹni tí yẹn bá kàn kówó fún lọ́pọ̀lọpọ̀ gbà tí ẹ̀ fún nídàánilẹ́kọ̀ọ́ tẹ̀ sí níyè, ọ̀pọ̀lọpọ̀ ibi táyé dé lónìí, wọ́n believe pé yóò kú tún fún mi lómi lọ́la. So ntọ́ yẹ kó fi ṣe kò ní fi ṣe, ntọ́ yẹ kó fi ṣe kò ní fi ṣe rárá. Ọ̀nà tó yẹ kó gbé owó yẹn gbà tó yẹn ó fi wúlò, tó yẹn ò ní parẹ́, kódà bí o tí ì dín ńlá, yọkọ̀ máa jẹ mímu jẹ mímu àárọ̀ tọ̀sán alẹ́, yọ máa bá àwọn ọmọ láàrin owó yẹn pẹ̀lú iṣẹ́ tí fi ń ṣe. Látara ilé tí ń ṣe lọ wẹ́rẹ́wẹ́rẹ́, tí ń ṣe lọ wẹ́rẹ́wẹ́rẹ́, lówó yẹn náà padà tún máa bímọ, yóò máa bímọ, yóò ti pé yóò máa raṣọ sára, yóò máa rí school fees ọmọ san, gbogbo oríṣiríṣi nǹkan bẹ́yẹn. Dẹ àwọn ọmọ míì tó wà, àmọ́ òbí mi wà tẹ́ pé obìnrin mi wà tẹ́ pé kò lọ́kọ, Tàbọ́kọ ẹ ti kú, tàbẹ́ ti kọ́ra wọn kalẹ̀, tàbí ìlú kan ló ń gbé tẹ́lẹ̀, ó kó wá sí ìlú yẹn, ọmọ ìlú ló ti padà sí sílé, òun ò ní bí ọmọ mẹ́ta, ọmọ mẹ́rin lọ́dọ̀ yìí. Ọ̀nà wo lẹ́gbàá tẹ education ọmọ àwọn èèyàn ọmọ fi lọ, tí ò ní jẹ́ pé máa kó fún màmá wọn kàn máa fi jẹun? Gbogbo àwọn ètò yìí ni ọba ìlú máa ṣe láwọn tó bá fẹ́ ràn lọ́wọ́. Èèyàn ò lè tán sòro ẹ̀dá, èèyàn ò lè tán sòro rárá àtọ̀. Ṣùgbọ́n nínú 100% ìṣòro tí ń bẹ láàrin ìlú, tó bá rìn lọ́nà tó tọ́, tó rìn lọ́nà tó yẹ, tó gbé program tó dáa kalẹ̀, ẹ̀yin náà fi bàbá wa Ghandi wò ó, ẹ fi bàbá wa Ghandi wò nípa ètò Kedus Carnival. Wọ́n láwọn aṣojú láàrin yẹn, àwọn committee wà fún ètò sport, àwọn committee wà, ètò cultural ní àwọn committee wà. Gbogbo oríṣiríṣi ètò tí ń lọ láàrin ìlú, bàbá nìkan kọ́ ló máa ṣe, àwọn aráàlú náà ló máa kún wọn. Wọ́n yan àwọn committee, committee, committee tí a ń mójútó kọ̀ọ̀kan. Ṣètò Olúwo rí bẹ́ẹ̀? Ń padà bọ̀ wá o, ń padà bọ̀, ń yẹ̀rẹ̀ rẹ̀ fún wa rí i pé Olúwo, ó yẹ kí ọlọ́pàá ó mú un, ó yẹ kí wọ́n ti Olúwo mọ́lé, ó yẹ kí wọ́n ti Olúwo mọ́lé, torí tí fi ń lélẹ̀ yẹn, jàǹdùkú ó padà wọ́, yọ padà wọ́. Ẹ̀yin onílàákàyè, ẹ̀yin ọlọ́gbọ́n, àwọn olóye, torí pé n tó mú mi sọ ilé ni pé àwọn ò fẹ́ kílẹ̀ Yorùbá bàjẹ́, àfẹ́ kílẹ̀ Yorùbá dàrú. Mo wá fẹ́ kẹ́ ẹ tẹ̀lé mi ká lọ, mo fẹ́ fi fọ́nrán kan hàn yín. Ṣùgbọ́n ká ẹ tó tẹ̀lé mi, ẹ rí i pé mo sọ fún wa wípé àwa tá a ti ń tẹ̀lé mi bọ̀ látẹ̀yìn tí a ò ti subscribe, pẹ̀lú àwọn olóríire tá a ti tẹ̀ bá fọ́nrán yìí pàdé, ẹ tẹ́ ẹ máa ń pè mí gbogbo àpé ẹ mo bá ṣe subscribe, ẹ mo bá ṣe subscribe, subscribe dẹ̀ ní ẹ bá subscribe, fídíò tí bá ń jáde ẹ lè máa rí, fọ́nrán tuntun tí bá ń jáde ẹ lè máa rí, tá bá ti wà lórí live ẹ lè máa rí gbogbo nǹkan tí bá ń lọ. Àwọn èèyàn ń comment ní wọ́n reply to comment, ẹ yóò lè máa wá sọ́dọ̀ yín lásìkò, èyí lẹ́kọ̀ọ́kọ́ máa rí fídíò tẹ́ ń wò gẹ́gẹ́. Jẹ́ káwọ́ sàlẹ̀ rẹ̀ pátápátá lọ́wọ́ tó ẹ lè tẹ́ kọ subscribe sí SUBSCRIBED, ẹ rà fi ká tẹ̀ lórí, yóò wá paradà, yóò di subscribed, SUBSCRIBED, yóò gbé tí sẹ́yìn, yóò gba aago sẹ́gbẹ̀ẹ́. Ẹ fọwọ́ tí aago yẹn, aago yóò yí padà, yóò di mẹ́ta, yóò tó wá látòkè wá sálẹ̀ lọ́wọ́ ọ̀tún yín. Ìṣẹ̀ṣẹ̀ kọjọ́ wà láfíà bí fóònù mi. Ẹ tẹ̀ tó àlókè pátápátá tí wọn kún ní àdúdú tàbí funfun, wọn kọ aws ẹgbẹ̀rẹ̀ òun gangan ní kẹtẹ̀. Ìtanilólobó nìyẹn o. Ẹ ti lóore ọ̀fẹ́ láti padà sẹ́yìn láti máa sọ pé ẹni tó bá wo fọ́nrán tuntun, tẹ bá wo fọ́nrán tuntun tá a bá gbé jáde, ẹ rò pé ó yé yín dáadáa ni, ó yé yín, ṣùgbọ́n kò tí ì yé yín tán. Nítorí pé kíni? Ẹ wá wo àwọn èyí tá a ti ṣe lọ sẹ́yìn, tá a ti ṣe lọ sẹ́yìn yẹn, sí fídíò tuntun yóò ṣẹ̀ṣẹ̀ wá yé yín. Ọ̀rọ̀ tá à ń sọ yẹn yóò ṣẹ̀ṣẹ̀ wá yé, nítorí pé continuation lọ̀rọ̀ tiwa, a ti sàwọn fídíò kan sẹ́yìn ń pa rẹ̀. Tẹ bá wá wo tàwọn ẹ̀yìn yẹn, tẹ bá fi compare tiwájú, yóò wá yé yín pé àṣẹ bó ṣe rí nìyẹn, ẹ̀sán lè bí ó ṣe wá wà nìyẹn. Ó yá, ẹ jẹ́ ká subscribe. Ẹ ṣe kan tá a ti subscribe, ilé wọn náà kò ní bàjẹ́. Àwọn tá a wá ti subscribe tẹ́lẹ̀, tá a tẹ notification button ẹ̀ẹ̀kan náà ni. Àwọn tá a ti subscribe ní kẹ́ ẹ jẹ́ ká subscribe. Ẹ wá tẹ̀lé mi ká lọ, ẹ jẹ́ ká jọ tẹ̀ kẹ́jẹ́kẹ́jẹ́. Màá wá fi fídíò kan hàn yín, ibẹ̀ lẹ́ẹ̀tì rí wípé ó yẹ kí ọlọ́pàá ó mólúwò, ó yẹ kí ìjọba kún ó mú Olúwo, torí pé n ti ń dánwò káàkiri yẹn tó pè tó rò pé òun ń sọ̀rọ̀ fáwọn èèyàn ni, kìí sọ̀rọ̀ o, kìí sọ̀rọ̀ o, torí pé ẹni tí ó bá dẹ́rù nǹkan yẹn wò, onígbésẹ̀ tó yẹ kó gbé, àti pé ṣe ń tọ́ yẹ wọ́n ń sìn nìyẹn, ká fún yẹn 1,000, ká fún yẹn 500 naira, ṣe ń lọ́ tán sọ̀rọ̀ àwọn èèyàn báyìí. Ẹni ọmọ ìyá tíyà bá ń jẹ, tíyà ń jẹ, ẹ wá ọmọ ẹ̀kan sóò bímọ, lóun bímọ tán, pé ọmọ rẹ wá, iṣẹ́ wo ló ń ṣe? Wọn iṣẹ́ kankan. Ẹ dá ọmọ ń lóko wò, ẹ fún nídánilẹ́kọ̀ọ́, ẹ fún nídánilẹ́kọ̀ọ́ tó pé tó péye, ọmọ wọn padà máa bọ́ mọ̀mọ́ rẹ̀. Ní tí mo sọ yìí wá ń sìn yìí, ọmọ tí ò níṣẹ́ kankan lọ́wọ́, tẹ fún nídánilẹ́kọ̀ọ́, tẹ kọ́kọ́ sí iye rẹ̀, kí ni ẹ ń pè níṣẹ́, ọ̀nà wo lè fi kówó jọ, tẹ bá rányàn lọ́wọ́, bó lè yóò ti rìn, bó lè yóò ti fi ìrànlọ́wọ́ tara rẹ̀ kúnràn lọ́wọ́ tí ń rányàn, tí ó fi dúró dáadáa, tẹ́ yóò fi lè bọ́ra rẹ̀, tí ó fi lè bọ́ mọ̀lẹ́bí. Ǹjẹ́ bá ti rí tọmọ mú gbọ́, tọmọ bá ti dúró sanmọ́nà, ọmọ bọ́ mọ̀mọ́ ọwọ́ wọn bá tẹ bá fún mọ̀mọ́, yóò tún kó fọmọ wọn fi kúnwó sẹ́yìn, ohun gbogbo ọmọ lọ dédé. Ẹ wá wo ọ̀nà tó lúwo rìn bí ìgbà tí eégún jáde láàrin ìlú. Ẹ dẹ̀ mọ̀ pé ẹ rí i pé àwọn eégún náà ń sìn yìí, wọ́n ti fi ìlànà tó dá sí, wọ́n ń gbọ́dọ̀ rìn ní ara wọn gánà ti bára wọn sọ̀rọ̀, kò sínú pé wọ́n ń gbégún, wọ́n ń yalé, wọ́n ń ṣe kọ́ńṣe kankan náà, kò rí yẹn, kò jàdùkú ò sí ń bẹ̀ mọ́. Ẹ wá wọ́nà tó lúwo gbà sí tiẹ̀, ṣẹ́ni pé ó nídìí kí ìjọba ó mólúwo, ó nídìí kí wọ́n ti Olúwo mọ́lé yá, ó nídìí kí wọ́n tì mọ́lé, nítorí pé gbèsè tí ń gbé yẹn, ṣé ọba gidi lọ́gbọ́dọ̀ máa ń ṣègbè gbèsè yẹn? Ìlànà wà tí yẹn lè làálẹ̀ fáwọn ọ̀dọ́, fáwọn àgbàlagbà, fáwọn oníṣẹ́ ọwọ́, fáwọn oníṣẹ́ oṣù, fáwọn tí ń ṣe kọ́mpínì, fáwọn àgbẹ̀, ètò ẹ̀kọ́ ọmọdé, ètò ẹ̀kọ́ àgbà. Ẹ tẹ̀lé mi ká lọ, ẹ lọ wo fọ́nrán yìí, kẹ́ ẹ jẹ́ ká comment, ẹ jẹ́ ká bọ́kàn wa bá ṣe rí lórí rẹ̀, ojú táwa bá rí fi sí i, ṣé ń múlùú wo dàgbàsókè ni àbí ń bàlúwo jẹ́? Ẹ jẹ́ ká comment sábẹ́ fídíò yá. Ẹ tẹ̀lé mi ká lọ, ẹ jẹ́ ká jọ wo papọ̀. Ẹ má jẹ́ ká fò ó, bí ẹ bá ti fò kò dúró dúró bẹ̀ dì mú.
Ọ̀dà ní pọ̀ ní pọ̀.
Ẹ dúró.
Kò fi lọ tó bá fi ṣe nǹkan kan tó fi wá nǹkan mọ̀ ṣé o ti gbọ́? Débi ń pa mi, ta ni mo fún ọ lóúnjẹ?
Àwọn ọmọ ọmọ mi ni.
Níbo ni wọ́n wà?
Wọ́n jáde, wọ́n lọ.
Ṣé wọ́n lọ bí iṣẹ́?
Wọ́n ń wá.
Ọ̀dà pẹ̀lẹ́, Ọlọ́run wà pẹ̀lú rẹ̀. Ẹ wọ̀ rí ẹ mẹ́yàn wá ọkọ rẹ̀ ó nìkan ló wà nínú ilé. Ẹ ṣùgbọ́n ó gbónú ilé ló dúdú. Ẹ
No, ẹ̀yin tí wọ́n bá náà lẹ́sìn ti àǹfààní o.
Ẹ tẹ́ wà nínú ẹnìkan tẹ́ wà nínú
wọ́n fẹ́ máa fi ta ọjà, máa fi ta ọjà ṣọ́gbọ́. Ẹ kò sí nánú lẹ́yìn. Ẹ níná, ẹ kò sí, ẹ níná wá mọ̀ bọ̀ ọ lọ́wọ́ tẹ́ ìgbaná sálàáfíà ń bẹ lára rẹ.
Àlàáfíà ń bẹ.
Àlàáfíà ń bẹ. Ọkọ rẹ ti kú.
Ọkọ mi ti kú. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà wo ara mi kò ṣe dáadáa, ń tọ́jú mi.
Pẹ̀lẹ́, ọmọ mélòó ló bí? Márùn ló bí. Níbo ni wọ́n wà?
Wọ́n bẹ lẹ́yìn ojú náà ní ṣe tí agbára wọn.
Kábíyèsí o.
Mẹ́kọ̀ wá síná. Ìwọ náà gbà.
Ẹ ṣé o.
Pẹ̀lẹ́ o. Kọ́ ọ máa lọ fi wá business kan ṣe ni o, kọ́ ọ máa ta nǹkan kan. Owó tí mo fún ọ sọ́gbọ́. Bó ṣe kọ́ ra gbé wóróbo kan síta ń bì. Tàbí kọ́ ọ gbé nǹkan kan tó mọ̀ tà sọ́gbọ́. Nítorí mo fi wá wo ilé irú ilé ayé tí ẹ̀yin ọmọ mi ń gbé. Mo sì ń gbé eléyìí ọ̀pọ̀ ọ̀dà báyìí. Kò sí nánú lé.
Kò sí náà.
Pẹ̀lẹ́ o.
Kábíyèsí o.
Ẹ wá bá ń fún láṣọ o. Ẹ bá ń ṣọ́ ọ láṣọ.
Mo láṣọ ńlé.
Tó dáa.
Tó dáa.
Tó ṣe é wọ̀ lòdì. Ó lòun láṣọ.
Kábíyèsí o.
Mọ ilé yìí ọ̀dà nígbà tó láṣọ o. Nígbà máa kí ọ lẹ́ẹ̀kọ̀ọ̀kan sọ gbọ́. Ebo lọ láṣọ. Ebo ó jẹ́ ń wo ilé yìí. Ẹ lẹ́yìn eléyìí kan kò tún sílé mi. Ilé wo làwọn tí wọn ò lè dìde tí wọ́n wà? Àwọn arúgbó wo ni o?
Wọ́n ní kan wà.
Má tẹ̀lé wa, má tẹ̀lé wa o, Sango o, Sango o, Sango.
Ẹ má gòkè o, ẹyẹ tí ó mú wa lọ.
Olúwo rẹ̀ wò kábíyèsí ọba wa.
Ṣé bàbá ni?
Àwọn rèé.
Àwọn òbí wọn.
Àwọn rèé wọn mi.
Ok, ṣé ẹ̀ tọ́jú ẹ Ẹ
Ẹ bá sọ bọ́lá. Ẹ bá sọ bọ́lá.
Kábíyèsí o, ẹ bá fẹ́ àbá.
Ọyẹ yẹ ya fi bẹ́ẹ̀ fi bẹ́ẹ̀.
Wọ́n lè fọwọ́ bá wọn lè wọ́n ní wọ́n jẹ́ káwọn mú bàbá àti wọ́n máa ń.
Kábíyèsí o.
Wọ́n lálàáfíà wọn.
Àmì o. Àmì àṣẹ. Àmì àṣẹ o. Kábíyèsí o.
Ó lé ní gbalẹ̀.
Kábíyèsí o.
Kábíyèsí.
Ẹjọ́ ẹjọ́ ẹjọ́.
Ọ̀ya, rọ́wọ́ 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 rọ́wọ́.
Wọ́n trespass. Ẹjọ́ bá fẹ́ lagídí, ẹjọ́ ó lù, ẹjọ́ ó lù, ẹjọ́ lẹ̀ jábọ̀ ni. Ibo lè yín bẹ́ẹ̀ ni ẹ mú kí ẹ fún ẹyin tàbí. Yà lọ báyìí.
Àjọ ń lọ ni. Àjọ débẹ̀ ni.
Ọyá ẹgbà báyìí, ẹgbà báyìí, ẹgbà báyìí.
Ẹ̀rù bá wèrè. Ó ju wèrè òru.
Gbé bọ́dì. Ọyọ ọyọ padà báyẹn.
Àjọ̀dé Palace.
You don dey hide your money for bank. Eh? Báńkì ni gbogbo wọn. Ṣé ò ń gbọ́ nǹkan? Yóò dáa fún ọ.
Kábíyèsí.
Ṣé dáadáa ni? Yóò dáa fún yín o. Ẹ sọ iye o.
Wọ́n jẹ́ ìsọ̀fọ́ kó kúnlẹ̀ ojú ẹ̀ bù.
Wọ́n tó gbé mọ́tò dúró mẹ́rin kọ́ ọmọ lọlé.
Ọba tí e gbalẹ̀. Kábíyèsí o.
Kábíyèsí o, ọba ńlá. Kábíyèsí o. Kábíyèsí o. Kábíyèsí o.
Wọ́n ti yọ wèrè.
Ẹmú yẹn.